O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà má sùn, ẹ ká jayé lọ O2 FM.
My voice projects quite a lot, but you know. Sorry. So, the path is important in every human being's life. May our paths never be blocked.
Yeah, Joe. Over here. Just spin it around. No, no, no.
Yeah, Joe. No, no, no. No, we don't have more time, please. No, because when we're propitiating, we get to the river.
Oh, yeah.
It's not that we are missing you guys out, but you know, like we're already running behind. If we did every single person, obviously everybody has their ewúre. That is your time when we get to the river, you will get your bitter kolas and your kolas, and you will get the chance to put your ewúre. And I assure you, I will stand there and open every single kola. Yeah? Thank you. And already, Arugba's already been put in a trance for Oshun, so I got to keep it moving. So excuse me, guys.
Why do people always
I'm coming now.
No one becomes prosperous without observing ọ̀nà, because ọ̀nà is the path to which you reach anything. So you have to appreciate ọ̀nà. I need more water.
Access, access, please, people, please.
Yeah, that is. You want
Ó ti jí.
Jalade, Jalade o, Jalade Osun lomi àwa. Jalade, Jalade o, Jalade Osun lomi àwa. Osun baile. Láṣẹ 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 Osun lomi àwa.
Ẹgbẹ́ ọlọ́mọ, ẹgbẹ́ oníre ibi ẹwà ẹwà ọjàre. Wọ́n ní kí ló ń gbá lójú o, ìran ewé ló ń gbá lójú ẹgbẹ́ ẹgbẹ́ lè fún ẹ lọ́mọ. Kí ló ń gbá lójú ẹ, ẹgbẹ́ lè fún ẹ lọ́mọ, ìran ewé ló ń gbá lójú. Ṣebí pé kí n tó fi ẹ̀ rí bó ṣe wà yìí.
Arúgbó gangan náà tó ń gbé.
Aláwọn mẹ́tẹ̀ẹ̀ta ni eléyìí kan ó ń ṣe bí gidi níjẹta ni ìyá Jennifer ní ìdí ẹ̀ tètè rí fáwọn náà fi ti arúgbó. Ibo la ní wúrà ṣé ò lè kọrin torí kò ní arúgbó mi?
Yeah. But you see what it is?
Omi tóògùn ọjà tún jẹ pápá yọ omi dògùn lọ. Ọ̀rẹ́ yẹyẹ Ọ̀ṣun, ìwọ ni mò ń ké sí o. Omi ò tẹ́ láyé rí, omi ò ṣẹ̀wọ̀n rí, omi ò ṣe é dì. Ọ̀rẹ́ yẹyẹ o, bàbá bàbá dákun kó ti dé gbùrùgbàdà kó wá gbè mí o. Ọ̀rẹ́ yẹyẹ kó wá gbè wá kó súré tẹ́tẹ́ kó wá gbẹ́kọ̀ ọmọ wa. Ọ̀rẹ́ yẹyẹ o, abiyamọ tí ń retí ìgbé ọmọ. Ọ̀rẹ́ yèyé o, atófẹ̀yìntì bí ògiri, atófẹ̀yìntì bí ọ̀pẹ. Ìyá mi, ọ̀rẹ́ yèyé, ọ̀rẹ́ yèyé, ọ̀rẹ́ yèyé, ọ̀rẹ́ yèyé o. Àníwọ́n náà tó fẹ̀yìntì tọ́mọ aráyé ò lè já ní bọ́. Omi tògùn, omi jògùn ló jẹ́ tùjẹ́ pẹ́pẹ́yẹ. Ọ̀rẹ́ yèyé o, ìwọ ní fọkànbalẹ̀ mi o. Wọ́n ní bọ́mọ bá dọ́jọ́ ìyá rẹ̀ á fọkàn balẹ̀. Àwa yọ fandafanda. Ọ̀ṣun mo yọ fandafanda níwájú rẹ̀.
Ah.
Ọmọ tó bá àbí ọmọ tó jẹ́ bí ọmọ lọ́rẹ́ yẹyẹ ọ̀rẹ́ yẹyẹ ọ̀rẹ́ yẹyẹ ọ̀rẹ́ yẹyẹ o.
No, ọ̀gá o.
Àtọ́fara bí ògiri ìyá mi o. Àtọ́fara bí ọ̀pẹ ìyá mi. Ẹ̀wù tí alágbólójò kan ní mò ń fẹ́ sí ọ̀rẹ́ yẹyẹ ọ̀rẹ́ yẹyẹ ọ̀rẹ́ yẹyẹ ọ̀rẹ́ yẹyẹ o. Ìyá mi, gbogbo nǹkan tí ń bá dọ́dọ̀ rẹ. Bẹ́ẹ̀ nínú mi ó máa dùn. Bẹ́ẹ̀ ni máa yan fanda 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 fanda. Wọ́n ní kí ló ṣe? Ọmọ ọmọ kí dàgbà náà ìyá rẹ̀ kínú rẹ̀ kó má dùn ọ̀rẹ́ yẹyẹ ọ̀rẹ́ yẹyẹ ọ̀rẹ́ yẹyẹ ọ̀rẹ́ yẹyẹ o. Omi o.
Oore yèyé o.
Oore yèyé o. Oore yèyé o. Omi kò wá bá wa ṣe o. Ọjọ́ tí wọ́n kọ́kọ́ yá tí wọ́n tó tó fẹ́ wá fún ẹ bá ti fún ẹ báyìí o.
Àṣẹ.
Àṣẹ. Àṣẹ o. Àṣẹ o.
Àṣẹ.
Àṣẹ.
For that wet thing, witchcraft, not me, sha. At all.
Okay.
Let me be free now, please. I want to relax. Go by the river. Why not? I love
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò, Owutu.